State, ah, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Gómìnà Ọ̀ṣun State, wọ́n dára, wọn fakọyọ, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ fún ọlọ́ṣun State. Ah, ẹ ṣé sà, ebi ò ní pa yín. Ẹ ṣé, àdúpẹ́ sà, ọwọ́ yín á máa lọ sókè. Ah, gómìnà Ọ̀ṣun State, wọ́n try o. Ah, Ọ̀ṣun State náà kọ́ ni Ìwó wà. Ìwó lódò ọba o, yé ọmọ atẹ́ni gbọ́lá o, ee Ìwó lódò ọba. Tó bá wo fídíò, tó bá fi lè rín ẹ̀rín pẹ́ńkẹ́n, tí ẹ bá wo fídíò tó bá fi lè rín ẹ̀rín pẹ́ńkẹ́n, tẹ́ bá ẹ̀yin ọmọ òwò ẹ súnmọ́ bíbí, ẹ̀yin fans bàbá wa, dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀ṣun State. Ẹ jẹ́ agbọ́rọ̀.
Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Gàǹjà, èyí dúpẹ́ lọ́wọ́ wọn o fún empowerment tí wọ́n ṣe. Wọ́n ṣe ti àkàndá lánàá, àdúpẹ́. Wọ́n tún ṣe ti àwọn obìnrin lónìí. Ẹ tètè lọ rèé gbìn o kẹrùn tó dé. Wọ́n ṣe tàwọn abìnrin lọ́la. Gómìnà wa ṣe dáadáa, wọ́n ṣe
Àwọn náà bá wọn dúpẹ́, àbá wọn dúpẹ́ o.
Wọ́n ṣe ribiribi ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n fún Àbá wọn dúpẹ́.
Wọ́n fẹ́ kí ebi ó pa mùsùlùmí.
Ẹ lọ, ẹ lọ,
Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ lọ gbìn o.
Ìbò wọn ní second time yóò kún kẹ́kẹ́.
Àní ẹ bá wa dúpẹ́, ẹ̀dẹ̀ ẹ̀rẹ́rìn ẹ empowerment lẹ́ ń wò yẹn. Ṣé wọ́n wá gbìyànjú ni? Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó wí tá a wà. Ẹ ṣe ṣàjàre, adúpẹ́ lọ́wọ́ yín. Ṣolúwo náà ti gbà tiẹ̀? Mo fún tí ìwọ ń kọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ mà ṣe o. Nigeria government, they will never disappoint. Ọlọ́run, ìwọ ṣáà ti ní data, tó bá ti wá sí online, lọ sórí Nigeria news. Adẹ ní ẹ má rẹ́rìn ẹ, ẹ̀yin èèyàn kéré gbẹ̀jẹ̀ wo ṣó yìí. Mo rí yín o, mo rí yín, mo rí yín o. Ordinary order, small order báyìí, ẹ lè follow ẹ. Mo ní ẹ má rẹ́rìn, kí ló ń pa yín lẹ́rìn? Bóyá ti ní data tó mọ̀ pé ó fẹ́ rẹ́rìn, lọ sí online, search fún Nigerian news. N tí gómìnà wọn lọ́sùn fi empower wọn nìyẹn. Ṣé pákí dédé yàbí igi, àbí ká ní pátígi ẹ̀wọ̀n pẹ̀lú kan pátí ṣe pẹ̀lú kan ẹ̀yìn ẹ̀rọ pátígi ilẹ̀ tápà ni. Ẹ má bínú o. Ṣé pákí náà gbé dání yàbí igi? Wọ́n ní wọ́n empower àwọn obìnrin. Empowerment. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa agriculture, ìjọba wo ni kíní yẹn máa wù? Torí tó bá wù, mo fẹ́ wá gba fùfú díẹ̀ ni, àbí tó bá máa fún mi ní. Please, if you know how many hours àbí how many months ní pákí máa fi ń wù kó tó di gàrí, àbó máa di fùfú ni, wọ́n lè máa fi ṣàmọ̀lá lá fún. Ẹ bá mi kọ sí comment section. You see, you see, a ní ká dá dúró. Wọ́n ti bọ́mọ wọn lọ́wọ́ fún ọ̀tí tọ̀ sí gbẹ̀gìrì. A ní kó ní kálukú pẹ̀pẹ̀ lọ́wọ́. Ẹ̀yìn kan ń bú wa sójú yín ti ń clear ẹ̀sìn. Ẹni pé ẹ bá wa share fídíò wa, bóyá ó lè dé international. Táwọn bàbá yìí tán bá lọ sí kí lórúkọ ẹ̀, tán bá lọ visit, bóyá jọ̀kànjọ̀kàn àwọn ọmọ wọn tó ń kàwé nílùú òyìnbó, bóyá àwọn classmates wọn, wọ́n á lè gé kinní, wọ́n á lè fi hàn wọ́n pé, "Ah, you are a girl, you are the governor's daughter." "Yes, yeah, my father is the governor of Osun State," àbí "My father is the governor of kinní kan." Bóyá àwọn classmates àwọn ọmọ wọn, I am not joking o, bóyá possibility bá wà kẹrọra bá wa gé bí káwọn classmate àwọn ọmọ wọn fi hàn pé kọ́ jẹ́ kó wà láàrin party tó wá ti lọ ṣe party, tó máa ní school party, wọ́n ní ọmọ governor ní Nàìjíríà o. Kíkan nínú àwọn ọ̀rẹ́, àwọn fans, àwọn ọ̀rẹ́ wọn ní school, kó wá sọ fún DJ pé ṣe lè bá wa play kíní, àbí kán ti ṣe kíní yẹn kalẹ̀. Kí ló máa ń ṣe projector tó máa sára ara kí ló máa lọ sí party níbi bí yẹn. Wọ́n máa ń ṣe Nàìjíríà nígbà kan, nígbà tí Nàìjíríà rọ̀, kì í ṣèsìn projector kankan play ẹ̀. Ọmọ bàbá governor ló ń jó yìí o.
See how your father employ àbí empower. Ọmọ bàbá governor ló ń jó yìí o. See how your baba empower people of his state o. Bí tó bá ń ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wọn nílùú òyìnbó, bóyá wọ́n á change. Ṣẹ́ṣọ̀ pé wọ́n lè change? Àwọn báyìí wọ́n ti forí gbalẹ̀ ògún ń gbọ́. Màmá mi, ó yá, ìyá kan ti dé sọ fẹ́ fún wọn ní pressure ògún. Ẹ tún máa wá rí àwọn army Nàìjíríà, wọ́n ti di ọ̀rá ìsà. Army Nàìjíríà, wọ́n ti di ọ̀rá ìsà. Abájọ, abájọ, wọ́n ti project everything fún oníkálukú, size ebi, size ìyà tó máa jẹ oníkálukú, wọ́n ti program ẹ̀ kalẹ̀. Ẹni tó máa jẹ tàárọ̀ tí ò ní jẹ tọ̀sán, ẹni tó máa jẹ 101, ẹni tó máa jẹ 011, ẹni tó máa jẹ 010. Wọ́n ti program ìyà yẹn kalẹ̀ fún oníkálukú. Ìwé tó bá lóye ẹ bọ́ta ẹ̀rọ ayé EndSARS máa play fún yàrá ayé EndSARS, àbáyé EndSARS tó fi bọ́ fún àwọn ọmọ ọlọ́mọ lórí. Ọlọ́run ló mọ iye tí wọ́n fún un. Wọ́n abẹ́rù yín ní ibòdì. Ọlọ́run, àwọn èèyàn tí wọ́n ń ya wèrè mọ́ yín lọ́wọ́ o. Ìyá kan máa fún yín ní pressure nsìn o. Ọlọ́run, gbogbo wa ò ní dákẹ́ náà, gbogbo wa ò ní dákẹ́. Màmá, ẹ bá mi fún wọn pressure, àǹtí mi, ẹ ṣé.
Ẹ̀yin adarí wa, gbogbo ò lè jádarí bákan náà, àwọn kan náà ni wọ́n mọ̀ sọ lórí wa. Ẹ̀yin lọ́lọ́run fi síbẹ̀, bóyá àwọn tó wá súnmọ́ yín, bóyá ọ̀tọ̀ nìkan tí wọ́n sọ fún yín. Ẹ jẹ́ káwa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín.
Ẹ ṣé Màmí.
Economy burúkú tá à ń lò yìí, yeah, economy burúkú ni. Ó ti gbà aṣọ lọ́rùn àwọn èèyàn.
Ó yá, fún wọn pressure, ìyá mi.
Economy tá à ń lò yìí, ó ti gba mọ́tò nídìí àwọn èèyàn. Economy tá à ń lò yìí, ó ti gbóúnjẹ tó dá lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíì kan gbé mọ́tò kiri ni pé kọ́mọ́ láyé mi ti bàjẹ́ yányán. In tí ń rà, epo tí ń rà yín ló ń gbàwìn rẹ̀ ni. Ẹlòmíì ò tẹ nǹkan tó ń ṣe lásìkò yìí. Kí ló wá dé? Economy yìí ti gbà láfíà lára ẹlòmíì. Ẹlòmíì, oògùn ló ń live on a daily basis. Owó tí ó fi rògùn ó ti dàgbákò sàṣàgbákò nípa jọmọ Nàìjíríà. This is too much now.
Too much.
Ah, àwọn tẹ́rù pé wọ́n tọrọ owó, wọ́n ti ń tọrọ owó. Ẹ̀yin ẹ lọ ra nǹkan táyìn náà ra tẹ̀sán pé tọ̀ sáàjẹ́ kémi náà rún mọ́ra wọn. You will see people begging for money. Àwọn ọ̀tọ̀kùlú, honourable people, not honourable anymore. Àwọn ìyá àti bàbá wọn, ó ní bó ṣe máa ń ṣe láàrin ara wọn. Àwọn ọmọ onímọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, wọ́n ń yarí fúnra wọn ni.
Ọmọ onímọ̀.
Bàbá mi ti sánlé, ìyá mi ti sánlé nítorí pé ó fẹ́ fún ọmọ lóúnjẹ. Sàṣàgbákò pa jẹ́ Nigerians ni. The rate táwọn èèyàn fi ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ síbòmí, ó ti lágbára.
Bí Yorùbá wuyì tó jápa.
We have people that can talk, not to fa jàgídíjàgan, but they will not talk. I'm voicing for the whole masses, average Nigerians. This is not easy anymore. Sọdáràn nípa ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ kí wọ́n sọ kinní kan fún yín. Ẹ ń sọ wípé ọ̀rọ̀ epo yìí, wípé few people làwọn tí wọ́n ń mú tó ń kó owó ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sápò. Ṣebí you know them now? Why don't you deal with them? Ṣebí ìjọba amúnimóògùn ni wọ́n mọ̀? We deal with them, not the whole Nigeria. Kí wọ́n máa wá suffer fún nǹkan ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ dí. Àwọn èèyàn lọ ń gbàwìn ọ̀kadà gun ni. Àwọn èèyàn rí mọ́tò gbé jáde mọ́. Kí ló dé? Sàdáràn ni èyí ń bẹ́ẹ̀. Kí ló wá dé? Àwọn few people ẹ̀ wọ́n ń kó. Kí ló dé? Kí ló dé? Níbo ló fẹ́ kó lọ? Ẹ jẹ́ kí n sọ fún yín, ọba tó jẹ tìlú rojú, ànígbàgbé ẹ̀. Èyí tó jẹ tìlú dàrú, ànígbàgbé ẹ̀. Ọ̀rọ̀ ìwé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀mí oníkálukú àti gbé síwájú rẹ̀ kó oníkálukú fill ẹ̀ pẹ̀lú nǹkan tó bá wù. Ẹ̀yin náà Ọlọ́run.
Ọ̀rọ̀ ilé ayé yìí, anybody ò lè kọ́ kò ẹ sáwọn ọ̀lù ni o ò lè copy anybody, because you know why? Different questions ni wọ́n set fún oníkálukú nílé ayé tá wà yìí. O ò lè copy anybody. O ti fẹ́ gbọ́ wàá oníkálukú máa gbà question mark yẹ bó bá ṣe fill ẹ̀ sí, bó ṣe máa bá sí ní tẹ̀ ń jẹ, tẹ̀ ń ṣe ká tẹ̀ ń ṣe fáwọn èèyàn yìí. Ẹ jẹ nínú ẹ̀kẹ́ tó lọ, àwọn ọmọ yín náà ẹ fi ṣe souvenir fún wọn. Àwọn àrọ́mọdọ́mọ yín, wọ́n á jẹ nínú ẹ̀ souvenir. Ẹ bá pín souvenir yẹn kalẹ̀ fáwọn àrọ́mọdọ́mọ yín. Ebi ti fẹ́ fọ́ ojú anybody Nàìjíríà náà. Ìwọ tó ń wo mi, ṣé woman yìí, is she speaking on your behalf? Either you are in Nigeria or you are in òkè òkun lẹ́yìn odi. Ṣé woman yìí ṣó ń speak on your behalf? Àti sọ pé tó bá dojú ṣùṣù fùrọ́ máa là. Yorùbá wuyì ló ń fẹjú, ló ń pariwo nígbà yẹn. Ẹ jẹ́ kí bóyá bí how many years tẹ́mi ti ń fẹjú sí ìyá yẹn, ó wà pàǹpẹ́ ni pé mi sọ pé ó sọ bẹ́ẹ̀ o. People like her or many people say, ah, àwọn people ìkéde tí wọ́n ń pariwo báyìí now nísìn tó ti ń kọ́ oníkálukú tó fi ń bọ́ta. Ṣé ìyá yìí náà ṣe monetize nǹkan tó sọ yìí ni? When we talk, they say three monetization, ẹ jẹ́ àfẹ́ popular, ẹ jẹ́ àfẹ́ trend. Ṣé ìyá yìí fẹ́ trend? Ọkọ àtìyàwó ti ń kọra wọn kalẹ̀, wọ́n ti ń dá àwọn ọmọ kalẹ̀. Mo wo kíní kan on the street, àwọn tó máa lọ sórí street yẹn, tó máa lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ọmọ èèké.
Ọmọ kan sọ̀rọ̀ báwo mi ń bọ́ lójú mi ni. Ó ní ìyá òun try best, ó náà báwọn ti sá lọ. Ó ní báwọn tó sá lọ gan, báwọn náà try best, pátápá kun ló sá lọ. Ìyá ò lè sá lọ. Ìyá ń gbìyànjú, gbìyànjú, gbìyànjú. Ọmọ yìí ní tìjú bí ìyá ìyànjú sí àwọn gbà tó pọ̀ jù lé kóun sá kóun lé, pé kóun náà kóun bẹ́ẹ̀, kóun kóun ní bùkátà ẹ̀. Ó ní ìyá máa ń wá síbi tó máa wá ń wò ó lábẹ́ bridge. Omi ẹkún bọ́ lójú mi pé àbí amọ́kú ọ̀rọ̀ ọmọ. Ṣé bẹ́ẹ̀ fẹ́ sọ àwọn ọ̀dọ́ Nàìjíríà dàlẹ̀ adẹ̀níkẹ́ pín kínní, ó ti yí bóró mọ́ yín lọ́wọ́. Ìbáwọn boko náà lọ sórí TikTok tí wọ́n ń tẹ́tì bàbá Tinubu yẹn, tó ń ṣe dáàbòrò kínní kan, tó ń bú fùrẹ̀ yálà ìyá bàbá Tinubu. Ẹ̀yìn àbẹ́yẹ̀ ò tí ì rí fídíò yẹn. Tẹ́bà tí ì máa fẹ́ ṣe live kí n play ẹ̀ fún yín. Wọ́n ń bú fùrẹ̀ yálà ìyá bàbá Tinubu, wọ́n ń dárúkọ gbogbo pọ́pọ́pọ́pọ́ bàbá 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 wọn ni wọ́n ń dárúkọ lórí TikTok. Wọ́n láwọn ti jáde pé wá fèsì àwọn àmẹni tó ń parọ́, because mo ní fídíò àmì kan náà níbí nísìn. Agbọ́nsẹ́ ìka mòdúnṣẹ́ ojú olóko ní kọ̀tàkọ́ntà. Fídíò àmì méjìlá mú wá fún yín. Wọ́n ti dọ̀rá ìsàtàn tẹ̀mí mọ́lẹ̀ kẹ́ kọjá lámì tún ṣe ń sìn. Army Nigeria, Nigerian soldiers that supposed to be on top, that lay down their lives to protect the citizens, including the elites. Can you do anything without them? Nigerian soldiers are now doing ọ̀rá ìsàtẹ̀mímọ́lẹ̀ kí n kọjá. What a mess. Ìkà ni yín o, ṣùgbọ́n tẹ̀ ń ṣe ń tẹ̀ ń ṣe. Àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́ o, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́, àbọ̀ ń bọ̀ wá bá yín. Ẹ jẹ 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 jẹ, ẹ ṣẹ́kù fáwọn ọmọ yín, àwọn ọmọ yín náà jẹ jẹ jẹ, wọ́n fi ṣe sọfẹ́níà. Ọlọ́run ní o máa ń gba ẹ̀san bàbá wò lára ìran kínní dé ìran, I don't know, ìran tó máa gbádà lára tí mi ò mọ̀. Ẹ ká lọ sílẹ̀ Haúsá náà, kóbìnrin yìí sọ̀rọ̀ kí wọ́n á play àwọn sójà fún yín. Ah, ojú gbà mí tì, ògùn ń bọ̀. Madam sọ̀rọ̀.
Lokaci yayi da za mu tashi daga bacci. Idan sun zo mu ce musu ba ma son kuɗi, su tsaya su inganta rayuwarmu da ta 'ya'yanmu, su kafa mana abubuwan da zai amfane mu. Na san akwai talauci da rashin aikin yi, amma mu tsaya mu karɓi haƙƙoƙinmu a gurinsu. Tattalin arzikinmu ya karye, nomanmu ya lalace. Menene future ɗinmu da 'ya'yanmu? Shugabanni, ku ji tsoron Allah, ku ji tsoron Allah.
Mun bar su cikin duhu, cikin jahilci, ba su da
Ẹ bẹ́ gbọ́, wọ́n ní ẹyẹ fún wa palliative mọ́. Ṣé olórí burúkú ni yín ni? Wọ́n ní ẹyẹ fáwọn ní palliative mọ́. We don't want palliative. Create jobs for the youth to work. Tẹ́ bá dá iṣẹ́ iléeṣẹ́ kalẹ̀ pẹ̀lú gbowó owó tẹ̀ ń jì yìí náà, ṣe fẹ́ gbó ìlọsọ̀rùn ni? Nigeria politicians, ọ̀rọ̀ yín ti sú mi. Ọ̀rọ̀ yín fẹ́ àdúrà àbí èpèdè lọ̀rọ̀ yín fẹ́ ni? Ọ̀rọ̀ yín fẹ́ kan nínú méjèèjì. Ẹ bá mi kọ̀ọ̀kan tọ̀rọ̀ wọn bá ń fẹ́ sí comment section. Ọ̀rọ̀ yín ti sú mi. You see, ìlú tóbìnrin bá ti ń sun ẹkún, ọkùnrin tó bá fẹ́ yàwó tí tó bá máa ń pàyàwó ẹ̀ lẹ́kún kò lè ní láárí, àtúbọ̀tán wọn kì í dà. Ìlú tóbìnrin bá ti ń sun ẹkún, àgbákò máa ṣe wọ́n nílùú yẹn. Ẹni tí ò dẹ̀ jẹ́ gbì ò ní kú gbì o. Ẹ̀ ìdálé iṣẹ́ lẹ̀ ní káwọn èèyàn máa protest. Àwọn Ghana, wọ́n fún wọn ní bag of rice. Àwọn youth wọn láwọn ò fẹ́. Wọ́n ní we want jobs. Wọ́n ní iṣẹ́ làwọn fẹ́. Wọ́n láwọn ò fóṣì, àwọn ò fẹ́ rẹ̀ sí. Wọ́n ní return bag rice yẹn. Ṣùgbọ́n àwọn ti Nàìjíríà ti schedule ìyà fún wọn. Ìyà wọn, ẹ ṣe ní pot by pot ni, portion by portion lẹ bá wọn bù sínú, lẹ bá wọn bù. Ẹni tó máa jẹ 101, ẹni tó máa jẹ 001, ẹni tó máa jẹ 100. Ká jẹ tàárọ̀, ká má jẹ tọ̀sán, ká jẹ tọ̀sán, ká má jẹ tálẹ́. Mo rántí ayé àtijọ́, wọn ní ṣe o ti ròpò ebi ní títì. Tá bá jẹun tán, táwọn ìyàwó bá tún jẹ nǹkan kan, tá bá lọ dúró tí wọ́n ní lọ pé ya bí mo má jẹun wá. Wọ́n ní ṣe o ti ròpò ebi ní títì, òpó ebi tí wọ́n wà ní títì, ó ti wọ́n wà nílé ńsìn. Tẹ́ bá wá dẹ̀ lẹ gbé palliative, governor Ọ̀ṣun, àwọn kó pákó Pákó àbí kí ni yẹn ò jọ pákó? Wọn tẹ̀ wá pákí tó tún ní mi nínú. Ṣé kò jẹ́ pákó lójú yín? Wọ́n láwọn fi ṣe palliative fáwọn ará Ọ̀ṣun kí wọ́n lọ gbìn. Ṣé táwọn ọmọ tí ń jẹ nìyẹn? Ẹ kí lè bá mi fún wọn lépè nù. Bàbá kan fẹ́ bá mi fún wọn lépè. Ẹ kọ́kọ́ bá mi fún wọn lépè kí n tó wá play àwọn sójà yẹn. Tó bá dẹ̀ wọ̀n yín, ó ti ní kẹ́ wá mú wọn o. Tó bá wọ̀n yín, kẹ́ lọ mú. Ṣẹ̀pá àwọn ọ̀dọ́ ò lè sọ̀rọ̀, ẹ̀ ń reserve ìyà yẹn lẹ̀ fáwọn ọmọ yín. Ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀, ajé ń gbọ́ ògùn, kò ní lọ láìṣẹ. Àwọn ọmọ tẹ́ẹ̀tọ̀, àwọn náà máa padà fún àwọn ọmọ tiyín náà ní pressure. Ṣe pé lórí S Twitter, ẹnìkan comment pé òun ò lè jẹ́ kọ́ ọmọ òun fẹ́ àwọn ọmọ ọlọ́pàá, ó tó pé wọ́n ti gba èpè, ó láwọn tó pé wọ́n ti gbé èpè. Ṣé bàbá wọn ti jẹ́ kán gba èpè? Àwọn ọlọ́pàá, wọ́n fi péèjì wọn gangan gangan náà fi reply ẹ̀. Wọ́n ní kó ṣò bàbá, kó ṣò iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe, káwọn lè mọ̀ àwọn oníkóbòrè àjà, àwọn onírasẹ̀. Wo ọkọ mi, ẹ lọ mú ẹ kúkú rí àwọn tó bọ̀ bá Tinubu lórí TikTok, ẹ kúkú rí àwọn yẹn mú. Ọmọ Yorùbá lélẹ̀ tó sọ̀rọ̀ yìí, ẹ lọ mú sọ̀rọ̀.
Asiwaju Bola Ahmed Tinubu, you are a shameless man. Yes, look at my face. You are a useless elder in this land. You ruin Lagos. Now you are ruining Nigeria. You are ruining everybody and putting everybody in poverty. You know you don't have anything to offer Nigerians, but yet, because of your greediness, ládùúgbò gbogbo owó tẹ́ ti ní l'Ékòó, ẹ tún lọ sí Nàìjíríà, ẹ lọ bàjẹ́. You are now passing a bill that anybody that abuse politicians should go to prison. I want to go to prison. I give you and your useless cabinet, I give you people 7 days to send me to prison. And useless people, I am challenging you, Tinubu and your administration, to send me to prison. You know what better for una if una no send me to prison for this country. Kò ní dá fún yín. Tẹ́ bá rán mi lọ sẹ́wọ̀n Nàìjíríà yìí, ẹ má ṣòfò ni. What is it? We are all here to die. Send your cabinet. You people are useless people. Tinubu, you are a useless man. I say it. My name is C King. Wọn bí ẹ kú.
Kí lẹ rò pé bàbá yìí ṣe sọ̀rọ̀ tó sọ̀rọ̀? Kí lẹ rò pé ó ṣe sọ̀rọ̀ tó sọ̀rọ̀? Kí lẹ feel pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí? Wá tó ṣe sọ̀rọ̀ báyìí, kò ní respect àbí? Tẹ́ bá feel tó ṣe sọ̀rọ̀, ẹ bá mi kọ sí comment section. Àwọn tí wọ́n bí wọn ò kọ́ àbí? Àbí wọ́n kọ kò gbẹ̀kọ́ náà? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Olóyìnbó tó sọ̀rọ̀, wọ́n pé wèrè ní anything, but wọ́n ní an angry man is an angry man. Ẹni tí ebi bá ń pa, inú burúkú ló máa bì. Tẹ́ bá bí ọ̀bọ yìí sí pé kó sọ ìdí tó fi ń ṣe báyìí, àárò ẹnu ẹ̀ máa gùn tápá. Bóyá ara àwọn ọmọ tí wọ́n ó ní sí King lórúkọ mi tí wọ́n kàn ju fídíò ẹ̀ sí mi, bóyá ara àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń fa iṣẹ́ ni, tí wọ́n á fẹ́ di oníṣẹ́. Bóyá ara àwọn ọ̀dọ́ tó kàwé, tẹ mú ọjọ́ ọ̀la wọn, tẹ fi ń gbólóṣó káàkiri, tẹ mú ọjọ́ ọ̀la wọn, tẹ fi ń tọ́jú ayé àwọn ọmọ tiyín, tẹ mú ọjọ́ ọ̀la wọn, tẹ ń ṣe rádaràda, tẹ sọ wọn dọmọ orí títì. Ẹ pé nígbà kò fẹ́ kí ẹ̀ fún yín mọ́. Ìyáálé ilé ti bọ́ọ̀tà, àwọn boys náà ti bọ́ọ̀tà ń sìn, wọn kàkú ti ń takú ẹgbẹ́ àwọn reporter tó bá ti sọ̀rọ̀ ń sìn, ẹ̀ ń gbé wọn lọ sẹ́wọ̀n ni. Anybody bá ti sọ̀rọ̀ báyìí, reporter, ẹ̀ ń gbé wọn lọ sẹ́wọ̀n ni. Irú ìlú wo la wà yìí? Irú ìlú wo gangan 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 lélẹ̀ ta wà yìí? Àwọn Boko dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ń bú fúnra yálà yàrá Tinubu, ẹ̀ rí wọn track ọ̀bọ̀ yìí sí nǹkan tó tó 7 days mo pẹ́ tí máa track àbí àwa wà níbí, àbá yín gbé síta. Tẹ́ bá ti mu, mo máa lọ wo kínẹ̀tì, máa lọ follow ẹ̀. Tẹ́ bá ti mu àwọ̀ àbíbí àbá yín gbé síta. Gbogbo yín ẹ̀ ń rí sáfù yà yẹn lẹ̀ ni o. Tó ní kálukú wa, ẹni tí ó bá rántí tẹ́nà ta wà yìí ní Nàìjíríà, tó wọ́n bá kú lọ́wọ́ ẹ̀, kò ní sunkún o.
Gbogbo ẹnikẹ́ni tí ó bá rántí àsìkò tá a wà yìí nínú Nàìjíríà pé ẹ́ àríwú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ní eléyìí tí kò lẹ́rù. Eléyìí ò ṣẹ̀rù gangan gangan. Come and see America wonder, come and see Nigeria wonder lélẹ́yìí. Ojú everybody ti bó, àtọwà lókè òkun, àtọwà nísàlẹ̀ òkun, àtẹni tó wà nílé, àtẹni tó wà níta, gbọ́ là ń ké ya yo bí ẹni pé wọ́n fi àtàrẹ wa nídìí ni. Àṣé Yorùbá gbọ́n. Wọ́n ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, wọ́n ló lòṣì ní gbogbo wọn. And if care is not taken, àwọn olòṣì máa padà sọ olówó dolòṣì ni. Àwa mélòó la wà lẹ́yìn odi? Bá ṣe pọ̀ tó, ọ̀hún wọ̀ wá, wọn bí wa kú. Àgàgà wa tá gbójú síta yìí, kó tó gba owó oṣù ẹ, àwọn tó máa gbà lọ́wọ́ ẹ ti dúró. Ẹ jọ̀ọ́, help me, ẹ jọ̀ọ́, help. Ẹlòmíà ṣídìí fún ẹ. Mo ti rẹ tó ṣí fún rẹ̀ fún mi. Baálé ilé ó ní kí ẹ jọ̀ọ́ máa ẹ kíní kan, ara òun ò yá ni, kí n jẹ́ kó ń bá mi sọ̀rọ̀ ní fídíò. Mo ní má worry, kí tó ṣe má worry lélẹ̀ báyìí. Ó ti switch sí fídíò. Mummy ikú rẹ̀ kan mọ́ ní kíní kan. Ah, bí náà bá tẹ fídíò ẹ abẹ́ ẹ pọ̀n wọ́n gbé ẹ pọ̀n wọ́n fún àgbákò pọ́nrán ẹ̀. Ó lábẹ́rẹ́ lòun gbà nídìí bá tún jẹrà. Ó rẹ̀ kò rówó lọ sí hospital, ó gba nọ́ọ̀sì abẹ́ ilé. Ìyẹn gbábẹ́rẹ́ fún níbi tó jẹ́ kó ti gbábẹ́rẹ́ fún. Ìdí bá bẹ̀rẹ̀ sí ń ṣe ṣìnkìn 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 ṣìnkìn, ìdí bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rà. Múnà ẹ fàṣọ búra, ó ní àwọn aṣọ fífi búra kọ́ eléyìí, ẹ mú ẹgbẹ́ kan wó ni. Àwọn kéékèèké tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ti sunkún yó. Àwọn ọmọ ẹ̀ tó ń tọrọ ni pé kó nǹkan tiẹ̀ rówó káwọn ọmọ yìí fi jẹun, kó wọn á rí owó ra oògùn títí tọ́jọ́ máa fi dé. Can you imagine? Kó máa rówó lo oògùn títí tí ọlọ́jọ́ máa fi dé, tí kú máa fi dé, kíyàn ti máa ro ikú fúnra ẹ̀, because kò sí hope, kò sí hope. Ẹ burú o. Ah, ẹ níkà. Kí ni mo sọ fún yín? Ẹ ní ìkà. So oníkálukú náà wá ń pa ilé ẹjọ́ ni, torí táwọn àrọmọdọ́mọ wa tó máa ráwọn àrọmọdọ́mọ yín, wọ́n á lè mọ̀ pé àwọn tó ń fi àwọn bàbá bàbá àwọn ṣẹrú, àwọn ìyá láyà àwọn ṣẹrú lélẹ́yìí, bí àwọn lè retaliate lára àwọn ọmọ ọmọ yín. Ògún gbọ́, ọmọ mi burú. Ah, ọmọ mi sínwìn ló ti gbọ́ pé ah, láyé 2024 pọ̀nrí mọ̀ pé pọ̀ lórí ibú ọmọ yìí ló rán ìyá òun lọ sẹ́wọ̀n, àbẹ́lẹ́rí ibú aṣòṣì mámọ̀ yìí ló rán bàbá òun lọ sọ́run pẹ̀lú ebi burúkú. Ọmọ ọmọ yín, àwọn ọmọ ọmọ yín á ṣe sàǹdóró fún wọn. Fọ́tò gbogbo yín ló wà lágbàáyé. Ayé rí yín. Wọ́n ráwọn tẹ̀ ń pa, wọ́n ráwọn tẹ̀ bí ń pa, wọ́n ráwọn tí wọ́n ríṣẹ́, àwọn tó lọ sí school tó ń di ọmọ yahoo yahoo, àwọn tó lọ sí káàkiri tí wọ́n lọ yàgbẹ́ sí wọn lẹ́nu. Gbogbo ẹ̀ láyé rí o. Ayé ń dúró dè. Ayé rí yín, ayé ń wò, ayé òwò yín kẹ̀ aláì, ayé ń wò yín kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ayé rí yín o, ayé ń wò yín o. Ẹ ká kọ́kọ́ play so àwọn sójà tí wọ́n di tán di ọ̀rá ìsà, tí wọ́n di oníbàárà wọ́n ṣe. Tá a bá wá play wọn tán, ká wá play sójà tó tú àṣírí àwọn Nigerian government.
Muna nan, we are here, we are here.
We are here, we are here.
We are here. Nothing. We are here.
We are here, we are here.
We are here, we are here.
Ọba náà ti nà.
Muna nan.
We are here, we are here. Ta lẹ rí lẹ, ta lẹ rí tó ń kó fún àwọn sójà? Ẹni pé ta lẹni tẹ́ ẹ rí tó ń kó fún àwọn sójà? Iṣẹ́ wo ni máa ń rán àwọn eléyìí tí wọ́n ò ní jẹ́? Ṣé bọ́n wọn ṣe dé tòrútòrú? Ìdí tí wọ́n fi fún olówó gangan gangan tí wọ́n wá record wọn, ìdí yẹn gan lèmi ò mọ̀ o. Tẹ́ bá wá mọ̀ ìdí tí wọ́n fi fún olówó, wọn fi record, ẹ bá mi kọ sí comment section. Ṣé American soldiers wọ́n lè ṣerú ẹ̀ publicly? Publicly, Now tell me, irú iṣẹ́ wo ni máa rán àwọn guys yìí tí wọ́n ò ní jẹ́? Many of them, bíi for months, wọn ò rí salary gbà, wọn ò fún wọn salary. Wọ́n mọ̀ mọ́ program ìyà yẹn fún oníkálukú ni. Àwọn tí wọ́n bọ́ta láyé End Bad Government, tí wọ́n lọ tackle protest, ṣe rò bí yóò wù wọ́n ni? Wọ́n ti program ìyà yẹn fún wọn. Tí wọ́n bá ti fún wọn 5,000 o, kí wọ́n bọ́ta, kó máa lọ tackle àwọn tó ń jà fún wọn. Wọ́n fún wọn ní slice of bread àbí loaves of bread, wọ́n gba odidi bakery lọ́wọ́ wọn. 5,000, 2,000 tí wọ́n fún wọn, ṣé wọn tí ì ná tán? Láti gba yẹn dì sí, wọn tí ì ná tán. Now tell me, tó máa láwọn èèyàn ṣe protest nsìn, tó lè bá padà wá pé àwọn tó ṣe protest ń bẹ̀ yẹn, ó yá, ẹ lọ pa wọ́n, ẹ lọ ṣe kínní kan, ṣọ́ máa lọ àbí wọn ò ní lọ? And the worst part ni wípé time tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn gbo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 gbò, bóyá wọn kì í máa rò ní wípé fortunately or unfortunately, tí ìyá àwọn bá kọjá sásìkò yẹn kọ́, tí ìbọn fọ́ orí ẹ̀ dànù, ṣówó tí wọ́n fún wọn. And politicians Nigeria, ẹ̀dá bá wọ́n tí mo jùlẹ̀ la ní àárọ̀ àná àbí lọ́sàn-án àná, ní tí Madam Ngozi Okonjo-Iweala sọ, ó ní wọ́n weaponize Boko Haram ni, insecurity, ó ní wọ́n weaponize ẹ̀ ni. Tí ìjọba kan bá débẹ̀ lẹ́nìí, a kó insecurity tiẹ̀ wá. So ẹ lè bí pé APC ò ṣe dáadáa o, next one ẹ ká dìbò fún PDP. Tí PDP bá débẹ̀, àwọn kan tó weaponize àwọn group míì, insecurity, and they don't even care bóyá eléyìí insecurity yẹn, they don't care bóyá ó máa mẹ́mìí lọ, ó máa mú properties lọ. They don't care. They just use Nigerians for game. Wọn care. Tí yẹn bá tún wá lọ tán, wọ́n ní PDP ṣe dáadáa, ẹ yẹ ká try LP. Tẹ́lùpì bá débẹ̀, the same thing ló máa ṣẹlẹ̀. A ṣe ń pariwo fún yín pé ẹ jẹ́ á dá dúró. Àwọn people yìí, wèrè ni wọ́n, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Àwọn wo ni wọ́n lè lò fóṣì tí wọ́n ń lò yẹn? Àwọn wo ni? Ṣé wọ́n lè lo Yorùbá bẹ́ẹ̀? Ṣé báwọn Boko yẹn, táwọn bá bọ́ta, wọ́n máa ṣe anything for anybody, wọ́n máa ṣe anything, anything fún anybody. Wọn kí ẹ̀ tó lè ṣẹlẹ̀. They will do and undo. Wọn ò gùn yàrá yẹ anybody ṣe, wọ́n á pa ṣége. Sàǹfàrà níjọ̀wọ́, ó ń ta gbàgbọ́, ó ń ta yẹ́rìyẹ́rì, ó ń ta bọ̀nsú ẹ̀ bọ̀nsú ẹ̀, ó ta roughly for anybody. Ògùn alájẹ ń gbọ́, ó ta jákujàku fún anybody. Wọ́n pa Sandoro sí wọn lára wọn lámì yẹn ń sọ. Ọmọ kókó yẹn, ah, n tiẹ̀ lè wò wọ́n lè ṣe ká wọ́n lè ṣe fídíò, yet wọ́n rí fóònù wọn track o. Kí lẹ́yìn rò pé wọ́n ṣe rí fóònù wọn track? Why tí wọ́n rí fóònù wọn track? Lọ bá mi download Tap Tap Send o, tí ẹ fẹ́ rojọ́ púpọ̀. Nàìjíríà ti lẹ́tìkẹ́ o. Wọ́n ti ń fún wa ní kí lórúkọ ẹ̀, wọ́n ti fún wa ní igi ìdáná ní ká lọ tí bọ̀lẹ̀, ká lọ gbìn. Ọlọ́run á ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run á yà wá, Ọlọ́run á yà wá yà ṣètánì. Wàláì, àṣetánì ní Nàìjíríà, àfikọ́ lọ́run yà wá yà. Ogun alájẹ ń gbọ́. Ẹ wo, bá mi download Tap Tap Send, ẹ lo promo code orúkọ mi, Abiola TTS. Lẹ́yìn yẹn, èyí tí ẹ bá tí ṣe kí ni, tẹ́ ẹ bá ti subscribe sí YouTube channel, bá mi subscribe sí YouTube channel. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mi ń jẹ́ o, Yorùbáwùyí ni mi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọlẹ̀ Yorùbá tí òpó méjì àbẹ̀ní ọmọ òṣèré parọ́ tó máa parọ́ tí wọ́n máa déwájú federal government ṣáwọn wèrè tí wọ́n máa sáyìn ní alẹ́ wọn adéwájú Elédùmarè á kú bí 99 times 99 times 77 99 times sí. Ẹ wo mi ò lè ro jẹ́jà rẹ sí yóò máa next. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú mi, ìjẹ̀mú kan tí mo fẹ́ sọ ọkọ̀ sí síwájú ẹ kó wèrè lọ. Sí yóò máa next, ó dàbọ̀.
Jama'a, assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Yau ɗan ta'adda shine ke ɗaga waya a jeji, yake TikTok, yake social media, yake ɗaga bindiga a waya, yana kama wanda ran yake so, yana kama wanda ran yake so, yana ƙyale wanda ran yake so, yana cewa a bashi kuɗi kaza, bashi kuɗi kaza, kuma gwamnati ita take bashi wannan kuɗin. Ku daina ganin laifin sojojin Najeriya. Ku daina ganin laifin sojojin Najeriya, ku daina ganin laifin yaran sojojin Najeriya. Mu aiki muke da oda, aiki muke da oda. Yau a ce manyan sojojin mu su ce mu shiga jejin, a shiga jejin a je a yaƙe su, wallahi ɗan ta'adda ba komai bane, sati ɗaya yawa mun gama da su. Sojan Najeriya yana da training ɗin da ɗan ta'adda bai da. Sojan Najeriya yana da kayan aikin da ɗan ta'adda bai da. To Najeriya kawai kalle ta ne, malam. Su manyan sun san me Najeriya take, sun san me ke gudana a Najeriya. Ana tashin hankali a Najeriya, sun fi samun kuɗi. Da a ce Najeriya ta zauna lafiya kalau, Najeriya ta zauna lafiya kalau, ba su samu kuɗin da suke samun ana tashin hankali ba. To shi ne yasa yau ɗan ta'adda shi ke ɗaga waya a cikin jeji, yake TikTok malam, yake social media, yake cewa bai kuɗi kaza ya kama wani, bai kuɗi kaza ya kama wani, in ba ba shi ba zai kashe. Ya kai musu kuɗi ya ƙyale, wani a kai musu kuɗin ma ya kashe. To Najeriya kawai malam ka kalle ta ne. Wallahi soja na da training ɗin da ɗan ta'adda ba komai bane a ƙasar nan. Me ya jejin Zamfara malam? Da har ɗan kidnapping zai zo a cikin jejin Zamfara yana social media, yana TikTok, yana abin da ran yake so. Yanzu ga Maiduguri nan, Maiduguri ta zama tarihi. Su suka kawo ƙarshen Maiduguri? Su suka kawo ƙarshen Maiduguri malam? Sojin Najeriya. Sojin Najeriya su suka kawo ƙarshen Maiduguri. Yanzu Boko Haram da kafa suke kawo kansu cikin garin Maiduguri, suna ba sojoji, suna cewa sun yi resign, sun yi ritaya, sun dunkufar da kansu a ƙasa. Su yanzu ba Boko Haram bane, sun dawo kamar sauran al'umma. To me Zamfara? Yanzu Zamfara take tashi. Komai ka ji an ce Zamfara, komai ka ji an ce Zamfara, jejin Zamfara, can lungu-lungun nan nasu. Yan ta'adda yana lungun yana abin da ran yake so. Akwai kwaltar da ba a wucewa, sun tare ta. Suna kidnapping, suna sata, suna harbin da suke so su harbe. Sojin Najeriya suna kallo. To ba yanda suka iya ne. Ba sojin Najeriya suna kallo bane malam, mu aiki muke da oda. Ba ka isa ka ɗauki kanka ka ce za ka je kai faɗa da yan ta'adda ba. Ba ka isa ba, kai yaron soja, ba ka isa ba, sai an baka oda. Yau manyan sojojin mu su ce a fita a je jejin a yaƙi 'yan ta'addan, wallahi malam sati ɗaya yayi yawa. Sojojin Najeriya ka kalle su kawai. Sojojin Najeriya suna zuwa wata ƙasa su yi yaƙi, su karɓa wata ƙasa 'yanci. To me yasa ba su maganin ƙasarsu ba? Manyan sun san komai, sun san me ke gudana, sun san komai. In Najeriya ta zauna lafiya ƙalau ba za su samu kuɗi ba. In Najeriya tana cikin tashin hankali sun fi samun kuɗi. To yasa ba sa so a zauna lafiya ƙalau a Najeriya. Shi yasa ba sa so a zauna lafiya ƙalau a Najeriya. Sojan Najeriya jarumi ne. Sojan Najeriya na training ɗin da zai shiga jeji ya maka watanni, ba ɗaya ba, biyu ba, ba shida ba malam, ya maka shekara a jeji. Akwai training ɗin da zai zauna a jikin shi, zai zama a cikin jejin nan. To ɗan ta'adda ba komai bane a cikin jeji. Wai ɗan ta'adda shi na tare kwalta. Yanzu a Zamfara akwai hanyar da ba a wucewa da mota, suna nan, kuma gwamnati ta san inda suke. Amma ba za a ba yara ba za a ba sojojin Najeriya dama a ce a je wurin ba. Malam, ba za a ba sojojin Najeriya dama a ce a je wurin ba. Yau manyan sojojin mu su ce mana a shiga jejin nan, a je a yaƙi 'yan ta'addar duk inda suke, wallahi malam sati 2, sati 2 an gama da 'yan ta'addar Najeriya. To za a samu kwanciyar hankali. To ba a so a samu kwanciyar hankalin ne yasa ake wannan. To ɗan ta'adda shi yake ɗaga waya, yake TikTok, yake ɗaga bindiga. Yanzu sun kai sarkin Gobir, sun kai sarkin Gobir. Kai kan kana ganin mutuwar wannan bawan Allah, ka san sa su aka yi. Wallahi sa su aka yi. Mutuwar bawan Allah nan, wallahi sa su aka yi. Sarkin Gobir sun kai, sa su aka yi. Wallahi malam. Amma sojin Najeriya, mana uzuri, mu sai an samu muke yi. In ba samu ba ma yi, mu ma sai mu zama 'yan kallo kamar ku. Amma an ce mu yi, za mu yi. Yau a ce sojin Najeriya a fita, wallahi ba wanda zai ce ba zai je ba. To in ba samu ba za mu yi ba, mu ma sai mu zama 'yan kallo. Eh, sai mu zama 'yan kallo, amma an ce a fita, za a fita. Ɗan ta'adda ba komai bane a Najeriya.
Dan ta'adda ba komai bane. Sojojin Najeriya inda suna dan ta'adda ba komai bane.